Ooh, yeah. I wish you a happy birthday. Ooh, yeah. Very, very many happy returns.
Ọjọ́ kan pàtàkì tó yẹ kí àwọn òbí ọmọ máa rántí, pàápàá ìyá ọlọ́mọ, nítorí ọjọ́ ìkúnlẹ̀ ọjọ́ ewu ni, ọjọ́ ìbí sì ni pẹ̀lú. Tó bá tiẹ̀ tún wá jẹ́ bí ìbejì, iṣẹ́ Ọlọ́run ni kò ṣeé tú wò. Mo bá yín yọ̀ o, ẹ kú oríire, Mr and Mrs Oyèdèjì. Àwọn ọmọdé àná rèé o, Táíwò àti Kẹ́hìndé, wọ́n ti dàgbà, àṣà kò gbé wọn lẹ́yìn yín. Ògo ni fọlọ́run, ijó ọpẹ́ yín dẹ̀ ọjà.
Bàbá ó ṣé o, àtòfarati. Bàbá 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 ó ṣé, ẹlẹ́rù ni.
Àwọn amòye àtàwọn wòràwọ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ọmọ tá a bá bí lọ́jọ́ 15 nínú oṣù kẹfà, pàápàá ní ọjọ́rú tí ń ṣe ọjọ́ àánú, ó jẹ́ ọjọ́ kan tó yàtọ̀ nínú gbogbo ọjọ́, àti wípé àwọn ọmọ tó bá wáyé láyàjọ́ ọjọ́ yìí, wọ́n máa jáfáfá, wọ́n máa ń lówó lọ́wọ́, wọ́n máa ń lọ́lá, wọ́n sì máa ń ṣàánú lọ́pọ̀lọpọ̀. Pàápàá tí wọ́n bá rà tún wá jẹ́ bí ìbejì, Ọlọ́run á sì máa pọ̀ jọjọ, tí àwọn ènìyàn á sì máa péjọ láti máa sìn wọ́n. Ìyáàfin Bọ́lárìnwá Ayọ̀yẹ̀dèjì, mo bá yín dúpẹ́ o. Olúwa dẹ̀ wò yín ṣùṣùṣù, ó ta yín lọ́rẹ ńlá, ó tan ìmọ́lẹ̀ ńlá sínú ayé yín. Ẹ ò ní kú o, àwọn ọmọ náà ò ní kú mọ́ yín lójú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin gangan ni ìyá ìjì ará ìsokùn ẹ̀dùn jọbí, ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi, ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sá, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ lákìsà, ó sọ lákìsà dónígbà sọ gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá tó ń gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ, wíníwíní lójú orogún, èjìwọ̀ lójú ìyá rẹ̀, wọn ò ní kú mọ́ yín lójú o láṣẹ Èdùmàrè. Igba ọdún ọdún kan ni.
First, let me say to you, I cannot wait to see you. You are the treasure.
Olúwa tóbi lọ́ba àtolúwa ṣe yìí, ṣé bọ́n máa lè ní fọwọ́ sí júwe lè bàbá tiẹ̀. Ẹ̀yin ò kí ń ṣọmọ àlè o, ẹ̀yin lọ́mọ Ìbàdàn mẹ́sì ọ̀gàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olóògbò kẹ̀rí lójú ogun, ìlú Ìbùkúnlé, alágbàlá dayàjayà, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe filàfìlà, ìlú Látòsà, Àrí Ọ̀nà Kakanfò, Ìbàdàn ọmọ jòròsùn, ọmọ jẹ̀gbọ́n yóò fi karahun fọ́ọ̀rí mu, Ìbàdàn májàmájà bíi tọjọ́ kìíní, èyí tó jẹ́ ládùúgbò gbogbo lógun, Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ ẹ̀múni lọ sógun, Ìbàdàn kúre, Ìbàdàn béèrè kí ó tó wọ̀ níbi olè gbé ń jàre olórun, bí Ìbàdàn ṣe ń gbonílé bẹ́ẹ̀ ló tún gbàjòjì, ẹlẹ́yẹ lomi títẹ̀wé tọmọ láyé pọ́ mu, àṣejìẹ́ lomi àbùmọ̀ àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn, a kì í wáyé ká má lárùn, ìjà gbòòrò làwọn Ìbàdàn. Ẹ̀yin ọmọ ẹ̀nú kúrè wèrèwé ní orúkọ Jésù, igba ọdún ọdún kan ni.
I wish you a happy birthday.
Olúwa ṣèyí àtolúwa tóbi lọ́ba, ẹ̀yin ọmọ olóríire, adùnbárin ọ̀dọ́mọdé olówó tí ń fowó ṣàánú, Táíwò Àǹkẹ́hìndé, fún gbogbo àròyé mi látàárọ̀, àwọn òbí yín olóríire abiyamọ tòótọ́, ìyáàfin Bọ́lárìnwá Mọ́rádékẹ́ Ayọ̀yẹ̀dèjì àti olóyè dókítà Oyèdèjì, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà àti nọ́ọ̀sì tí ń fowó ṣàánú náà ní kí n kí yín pé ẹ máa pẹ́ láyé o. Inú àwọn dùn lọ́jọ́ tẹ́ ẹ wáyé, ẹ ní ṣáájú àwọn lọ, àwọn ò ní fojú sunkún yín, àrídùnnú lẹ jẹ́ o, ẹ ní dàrí banújẹ́, àti wípé gbogbo àdáwọ́lé yín báyìí yóò máa yọrí sí ere ni o, àṣèyí ṣàmọ́dún nínú owó ọlá àìkú baálé ọ̀rọ̀. Bákan náà, àwọn olóríire àwọn ènìyàn wọ́n ní kí n kí yín o, bíi Grandma Mrs Rafat Adesokan, Mr Adedeji Adesokan, Mrs Adenike Adesokan, Mrs Adebola Adesokan, gbogbo wọn gbàládùra wípé ọdọọdún ni sápó ń rúwé o, ọdọọdún lè rù wá ń wà lágbára Ọlọ́run, ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ nínú owó, ọgbọ́n, ìmọ̀ àti òye, ẹ̀ ní kúrèwérèwé láṣẹ Èdùmàrè.